This betrayal cuts so deep. Even if I did something wrong, you should catch me from falling. You're very evil. You destroyed my marriage. Iyanaladuke says, as she makes a new post and sends fans of hers and Femi Adebayo in a frenzy. Hello everyone, you're so much welcome. This is one of the marriages that has been admired for quite some time. Femi Adebayo being a highly successful lawyer and also a successful actor and producer. You know, Femi is, when you're saying the top five in Nigeria, Femi sits comfortably in that range and has been doing so well, riding on the back and also improving per excellence the work of his legend father, Femi, I mean, Adebayo Salami. Hello everyone, you're so much welcome. Now, some months ago, we heard, if you are into the Amebo space, you'll have heard how Gistlover revealed that they stopped Trouble in Paradise, where Femi Adebayo deleted all pictures, videos of him and his wife on his page. He cleaned it out. People are like, ah, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀, you know, stop following each other and all of that. And Gistlover now came out with all the information that Iyanaladuke is one woman that she has pepper body so much that she alleged that Femi was in a relationship with Funke Akindele because Funke was shooting a movie that featured Femi. And of course, they were together on location. And Iyanaladuke came there, started fighting Femi, even broke a TV set and all of that, all of that. And also that Femi went to the house and started, you know, looking around and saw some juju, juju, allegedly, and all of that, and just picked a few items of his, like clothing, and left the house to another location. And that all Femi Adebayo's family members have sha Iyanaladuke ní blocking. And also that Iyanaladuke's bestie was the one that downloaded, reportedly, that downloaded, according to Gistlover Reo, that downloaded every kuru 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 kere kuru kere. Ẹ má bá mi fọ́kọ mi, mo mọ́kọ mi mọ́lẹ̀, ọkọ mi ò lọ́bi kankan, allegedly. That she downloaded it to Femi Adebayo with evidence. So since then, Iyanaladuke has kept very low. And before now, you know, she's a very bubbly woman. If you check her page before this quarter started happening, she'll post videos. She has a thriving band, yeah. I mean brand, where she cooks. She has a shop, a very functional shop where she sells, you know, and her brand was doing so well, you know. She gets contracts to do cooking, and you know, anything that has to do with cooking, once you're good in it, you go make money. Especially, you know, her husband being a big man on his own, you know, and all of that. But all that has stopped. And with few people comforting her and consoling her one time or the other. But lánàá yìí, now she posts, and people are like, ah, kí ló ń ṣẹlẹ̀? What's going on? Why are you posting those videos? Why are you dragging your ex-bestie again? Ṣé ti fẹ́ drag ara yín pátápátá ni? What is going on? Please. Ariwo yẹn ṣáà pọ̀ gan-an. To the point that there was another post on her page, a video where one madam, Ashapi Fash is her name, a highly respected woman, did a video and tried to allay the fears of fans. Like, ẹ má worry. Omotayo, yeah, Iyanaladuke's name is Omotayo. Omotayo is not in control of her phone. We are trying to bring sanity into everything and everything will return to normalcy. Ah, Labani, hey, what's going on with her? What exactly is going on? Hope she's fine. Now, there's a kind of thing when your friends betrays you. Ṣẹ́rẹ́ ìwà obìnrin. I'm not judging that, yes, the friend did something bad, because that one too don't come out. She made a post and said, Iyanaladuke, you made me lose my house, my family. You made me lose my home, my business, my this. You are after my life to buy me. Is it because I've not talked? Say any other thing again. I will expose everything. Evidence full ground. Now people say, yay! Kí ló ń ṣẹlẹ̀ gan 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 gan? Kí ló ń ṣẹlẹ̀? Why is everything now yam pepper scatter scatter? But Iyanaladuke, you better not say anything again, because this woman says she has evidence on ground. That means you've done something that made you also say that she destroyed your home and that evidence full ground. Do you want the evidence to start splashing everywhere on social media? Because We online in-laws, a máa bá yín gbé. Àwọn kan tẹ̀sí máa bá yín gbé in a very mild way. Àwọn tó máa bá yín tẹ̀ yánmayànma, tó máa bá yín fàágùn, tó bá he case yín. Ah, hey, hey. Lord of mercy. So it's been messy since yesterday, honestly, and people who are actually close to her should take care of Iyanaladuke at this time. It's not really a funny situation, and we are not making fun of her because, like we said, everybody gets in breakfast maybe where you don't chop before, or make it where you still go chop. Because if you're saying you're not going to serve somebody breakfast, you don't know if that's your husband or your boyfriend or your bobo. Maybe you don't prepare your breakfast down now to just serve you in your next meal. So a lè fi yan kọ́kọ́ ṣe yẹ̀yẹ́, ṣùgbọ́n ẹ jẹ́ ká kọ́gbọ́n. Ẹ jẹ́ ká kọ́gbọ́n. Iyanaladuke is known to be a very calm woman. She was a career woman who was, I think, flight attendant. Yeah, she worked. And if you have a career in such a sector, you meet a lot of people, you have a lot of contacts, and she's a brilliant lady as well. But I don't know, whatever it is, she got married. She had to stop to focus on her marriage. Rightly so. She has children, and wọ́n sọ pé ara ẹ̀ máa ń gbóná gan. Àwọn obìnrin, kọ́lọ́un kọ́ wa mọ̀ ṣe. You see, one of the things that a woman needs to have in this life, for you to enjoy your life, is emotional intelligence. Tó bá lọ ń jà àwọn ọjà tí ò yẹ kó jà, ọkọ ẹ̀ ń bá colleague ẹ̀ jà, òun drag colleague ẹ̀, kí n tiẹ̀. Remember what I'm trying to cite is the example of Femi Adebayo and Dayo Amusa. When Dayo made a joke and Femi was even laughing about it, and all of a sudden Iyanaladuke bá gbé parí, you know, all those kind of things. We need to be wiser. I don't even know where to start. I don't really know where to start. It's our family members should just take care of her. Because like people said, ah, she loved her husband so much. Ó gbọ́kọ sórí. Yes, á gbọ́kọ sórí. Ọkùnrin míì alálùbáríkà ni. A sọ pé ọkùnrin jẹ́ saint o, but ọkùnrin alálùbáríkà wà tó yẹ pé tó bá ń fẹ́ ìyàwó ẹ̀, ó máa tọ́jú ìyàwó ẹ̀, ó máa fún attention, ó máa fowó bá ṣe, ó máa pet ẹ̀, ó máa invest in business ẹ̀. Ìyàwó obìnrin náà, what else will you do when you have a man doing all those things for you? Of course, you have to love him back. But don't love too fiercely. Keep a part of your brain for yourself so that when it shit hits the fan, o ò ní lọ yá wèrè. Ọ̀rọ̀ yà dàbí ìsọkúsọ, ṣùgbọ́n àwọn èèyàn tó gbọ́n àtàwọn tó ti dáyé ṣe díẹ̀ wọ́n á understand nǹkan tí mò ń sọ. Bó ṣe wà lọ́kùnrin náà ló wà lóbìnrin o. You must not be so obsessed, because I think that is the thing that is working in disfavor of Iyanaladuke. Looking at everything that's happened, that's like mójú kúrò ń bẹ̀. Ọkọ ẹ̀ yìí, wàláì tí ò bá tiẹ̀ ń ṣèṣe tí ò ń ṣe ta tẹ́lẹ̀. Ibi tọ́lọ́run ti gbé dé in the last 3 years yìí nsìn tó ń hit everything. Wọ́n á gbé súnmọ́. Fúnkẹ́ Akíndélé tán allege pé ó lọ bá jà. Nígbà tó lọ bọ́kọ ẹ̀ jà tí ó wà on side pẹ̀lú Fúnkẹ́ Akíndélé. Tó bá ṣọ́ra tí Fúnkẹ́ bá lọ́kọ ẹ̀ lò á lò á tún jùlẹ̀ ní ìyáláyà. Àwọn yẹn ojú wọn ti bò. Ha! Ṣé Fúnkẹ́ tó ti dọ́lé ọkọ méjì wò, tó ti bu pọ́lọ́kọ mẹ́ta, tí ò dá anybody lóhùn, tó face energy ẹ̀, tó fi make billions, tó di queen of box office. Fúnkẹ́ ti date ọkọ ẹ̀ rí kí wọ́n tó go into the picture. Ṣó ti yẹ? Fúnkẹ́ ò dẹ̀ fi rẹ̀ lẹ̀. Fúnkẹ́ is God made and self made. She's one of the actresses in Yoruba industry tá a mọ̀ wípé ó wà decent, tí ò ń ṣe pé àwọn fìdí lọ gba mark káàkiri. So if Funke even wants to have anything to do with your husband, ó máa fara burúkú balẹ̀ ni. Ìwọ ló ní home tó fẹ́ protect, which is not even the case, because I don't think Funke has time for all those kind of things, because kò tiẹ̀ ní fẹ́ kẹ́nìtìn wá da brand òun rú. But if you're married to a celebrity or you're just a normal healthy woman in a marriage, learn to mójú kúrò if you want to keep that home, because the more you start doing bí jáwé jura, wọ́n máa ọkọ ẹ̀ wà ní location kan, olóńjà òun fọ́ TV. What are you fọ́yín TV for? Ó máa fọ́ TV, ó máa sú ẹ o. A man that wants to jẹta at a particular point in time, It is not by your one on one that you will not jẹta o. He will jẹta neat, and you will be reacting, and it's that your reaction that he will hold and start seeing you as a troublesome person.
Báwọn ọkùnrin wa ṣe máa ń ṣe nìyẹn, which is not something that is good to be realistic, but you have to make sure you preserve a healthy part of your mental health so that wọ́n máa serve them breakfast, ò ní lọ dára rò. With all due respect tó fáwọn tó wà ń bẹ̀, ọkọ́ lọ́n fún wọn ní okun àti agbára bí àlàáfíà. Àwọn míì gan mọ̀ pé tó bá pa àwọn ti mọ̀ ní ìyí táwọn fi love bí ẹni máa kú tán ti gbélé ayé wọn lé èèyàn ẹlẹ́ran ara lọ́wọ́ ntọ́lọ́hún ò fẹ́ ni ọ ni. As a Christian or Muslim, Ọlọ́run sọ fún wa wípé a kò gbọ́dọ̀ fi ọmọ ènìyàn ṣe Ọlọ́run wa. So whatever is going on, Aladuke, I hope they are able to calm you down. Just calm down. Some were saying you were pregnant when this thing started happening. Maybe yes, maybe no. Your life is important. Your children are important. You must have made mistake, but please don't buy yourself. Ire o.